Láti jà, ká múra láti jà, ká múra láti jà fún ìgbàgbọ́, ìgbàgbọ́ àwọn bàbá wa. Ká múra láti jà, ká múra láti jà, ká múra láti jà fún ìgbàgbọ́, ìgbàgbọ́ àwọn bàbá wa. Ẹ jẹ́ ká múra.
Ká múra láti jà. Ká múra láti jà. Ìgbàgbọ́, ìgbàgbọ́ àwọn bàbá wa. Ká múra láti jà.
Ká múra láti jà gidigidi. Ká múra láti jà. Ìgbàgbọ́ àwọn bàbá wa. Èmi ni ti Pọ́ọ̀lù tàbí Apollo, ti Pétérù lèmi ń ṣe tàbí ti Bánábà. Ilé tó yapa sára rẹ̀ kò lè dúró. Ṣebí ògiri wa ló lanu tálágbà fi ráyè wọbẹ̀. Onígbàgbọ́ òde òní, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, ká múra ìjà gidigidi láti kojú àwọn ọ̀tá ìyìn rere. Ká múra láti jà, ká múra láti jà, ká múra láti jà fún ìgbàgbọ́, ìgbàgbọ́ àwọn bàbá wa. Ẹ jẹ́ ká múra.
Ká múra láti jà. Ká múra láti jà. Ká múra láti jà. Ìgbàgbọ́ àwọn bàbá wa. Ká múra láti jà. Ká múra láti jà. Ká múra láti jà. Ìgbàgbọ́, ìgbàgbọ́ àwọn bàbá wa.
Àìrìnkọ́jọ́mọjọ níyàn, ẹ̀yin bàbá ṣẹ́ ò rí ni. Àwọn ẹlẹ́sìn kejì wa, wọ́n ṣẹ̀dá wọn ò ṣẹ̀dá ẹ̀yìn ara wọn ni wọ́n ń gbèsè. Bó tilẹ̀ jẹ́ pé ìjọba ayé yìí kì í ṣe tiwa, ìlú wa ń bẹ ní ọ̀run. Ṣùgbọ́n ó yẹ kí a rántí wípé bí Ẹ́sítérì ò bá sí ní Ṣúṣánì ààfin, àbá pa gbogbo Júù run. Kí ni bá ṣẹlẹ̀ sílé Jákọ́bù bí Jósẹ́fù ò bá sí ní ìjọba? Ebi ìbá pa wọ́n run. Bí Dáníẹ́lì, Ṣádírákì, Méṣákì, Àbẹ́dínígò ò bá sí ní Bábílónì, ọmọ Ísírẹ́lì ìbá máa tẹríba fún òrìṣà. Ẹ jẹ́ ká ronú èyí. Ká gba Nàìjíríà lọ́wọ́ àwọn alákatakítí ẹ̀sìn. Ká múra láti jà gidigidi fún ìgbàgbọ́ àwọn bàbá wa. Ẹ jẹ́ ká múra.
Ká múra láti jà. Ká múra láti jà. Ká múra láti jà. Ìgbàgbọ́ àwọn bàbá wa. Ká múra láti jà. Ká múra láti jà. Ká múra láti jà. Ìgbàgbọ́ àwọn bàbá wa.
Àrò tó tutù lọ́dì ẹ̀yẹ sí ara mi abẹ́ ògbọ́n mi. Ìjọ àpọ́stélì ṣebí a ti fi lé wa lọ́wọ́ nípìnlẹ̀ rèé. Ìfẹ́ ìpìlẹ̀ àpọ́stélì, ẹgbọ́n níbo ló ń lọ o? Ṣebí mẹ́nìkan bá ṣòjòjò látijọ́ nínú ìjọ wa, gbogbo ìjọ ló bá.
Òwúrọ̀ àárín ọ̀sẹ̀ ó ti di bí a bá fẹ́. Ìsìn àṣálẹ́ ńkọ́? Ìyẹn mà ti dọ̀rọ̀ ìtàn lọ́pọ̀lọpọ̀ ìjọ wa. Gbogbo ìsìn àárín ọ̀sẹ̀ ó ti ń dohun àtijọ́. Pípàdé àdúrà ọjọ́ Monday fún gbogbo ohun ìní ìjọ. Ẹ̀kọ́ Bíbélì ní ọjọ́ Tuesday, ìyẹn ti dohun ìgbàgbé. Ìpàdé ìwònà fún ẹ̀mí mímọ́ lọ́jọ́ Wednesday, ìyẹn náà ò tún sí mọ́. Ìpàdé ẹ̀kọ́ ìjọ àpọ́sítélì lọ́jọ́ Thursday ò tún sí mọ́. Àṣepàdé ẹlẹ́gbẹ́jẹgbẹ́ lọ́jọ́ Friday, a ò rí ọ. Àwọn akọrin ẹ wá forí barí láàárọ̀ Sunday lọ́jọ́ Olúwa láti mú orin tí a ó kọ nínú ìsìn ọjọ́ Olúwa. Sunday school kan ò tún kún mọ́, àwáwí everybody ń ṣe. No wonder tí agbára apọ́sítélì kò fi fara wọn bí ìgbà kan mọ́. Ká múra láti jà, ẹ jẹ́ ká múra láti jà, ká múra láti jà gidigidi fún gbàgbọ́ àwọn bàbá wa. Ẹ jẹ́ ká múra.
Ká múra láti jà. Ká múra láti jà. Ká múra láti jà.
Fún ìgbàgbọ́ àwọn bàbá wa. Ká múra.
Ká múra láti jà. Ká múra láti jà.
Ká múra láti jà. Ìgbàgbọ́ àwọn bàbá wa. Ẹ jẹ́ ká jà ká ṣẹ́gun, ká jà ká ṣẹ́gun. Ẹ jẹ́ ká jà ká ṣẹ́gun.
Ká jà ká ṣẹ́gun.
Ó yá, ká jà ká ṣẹ́gun.
Ká jà ká ṣẹ́gun.
Gbogbo ọmọ ìran ológo.
Ká jà ká ṣẹ́gun.
Ẹ jẹ́ ká jà ká ṣẹ́gun òye.
Ká jà ká ṣẹ́gun.
Ká jà fún ìwà mímọ́.
Ká jà ká ṣẹ́gun.
Ká jà fún òdodo.
Ká jà ká ṣẹ́gun.
Ká jà fún ìsìn tó pé.
Ká jà ká ṣẹ́gun.
Ká gbára wa sílẹ̀ lọ́wọ́ ẹ̀tàn Sátánì.
Ká jà ká ṣẹ́gun.
Ká gbára wa lọ́wọ́ alákatakítí ẹ̀sìn.
Ká jà ká ṣẹ́gun.
Ká jà fún ìṣọ̀kan ẹ̀mí.
Ká jà ká ṣẹ́gun.
Ká jà fún ìgbàlà àwọn ẹlẹ́ṣẹ̀.
Ká jà ṣẹ́gun.
Ká jà fún ẹ̀kọ́ tó yè koro.
Ká jà ká ṣẹ́gun.
Ẹ̀kọ́ tó yè koro ti àpọ́sítélì.
Ká jà ká ṣẹ́gun.
Ah, ẹ jẹ́ ká jà ká ṣẹ́gun.
Ká jà ká ṣẹ́gun.
Ee, ká jà ká ṣẹ́gun.
Ká jà ká ṣẹ́gun.
Ẹ jẹ́ ká jà ká ṣẹ́gun.
Ká jà ká ṣẹ́gun.
Ẹ ká jà ká ṣẹ́gun.
Ká jà ká ṣẹ́gun.
Ah, ẹ jẹ́ ká jà ká ṣẹ́gun òye.
Ká jà ká ṣẹ́gun.
Ẹ jẹ́ ká jà fún ẹ̀kọ́ àpọ́sítélì.
Ká jà ká ṣẹ́gun.
Ká jà fún ẹ̀kọ́ tó yè koro.
Ká jà ká ṣẹ́gun.
Ká jà fún ìwà mímọ́.
Ká jà ká ṣẹ́gun.
Ẹ jẹ́ ká jà ká ṣẹ́gun.
Ká jà ká ṣẹ́gun.
Ẹ jẹ́ ká jà ká ṣẹ́gun.